Adéyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbangba lórúkọ tèmi ń jẹ́.
Káàbọ̀.
Comedian of Federal Republic of Nigeria, CFRN.
Máa wọlé.
Lágbo àwọn presenter ń lè tó tòní sódì àfọ̀, mo taragbá taragbá, mo taragbá taragbá, mo gbagbá lọ́wọ́ ajíṣàfihàn àgbàlá.
Ó yá.
Àṣegbangba lálágbàlá sùn tó gbégbá dání, mo tún gbagbá lọ́wọ́ alágbàlá, ọ̀rọ̀ dìkanra.
Báyìí sọ ṣe ṣe.
Àti gbá àti gbà tí mo gbà lọ́wọ́ alágbàlá àtàjíṣàfihàn àgbàlá, gbogbo ẹ̀ ni mo kó wá fáwọn presenter pé kí wọ́n máa fi lò gbà.
Pátápátá.
Torójú tá a fi ń wà bókí onísúyà bẹ́ẹ̀ kọ́ lórí.
Ṣàlàyé.
Ọdọ́dọ̀ ẹ̀ ọgbà tọ́wò automatically kan ti dínú èyí tó fẹ́ rà nu ẹni àfipamọ́ èwú kọ́, torí ẹni tó ní bíbí retí bí sì kúnlé wọn ní jẹ́ Ìbíkúnlé.
Wàláì tàláì.
Bẹ́ẹ̀ rẹ́dúnjọ bí arúgbó boys yẹn béèrè wò.
Àákú wí.
Gbọ́ mi gòkè bàbá lọ láì ṣókọ lásán, àṣẹ ni o.
Ilẹ̀ wí.
Torọ́mọ tó bá lákìkanjú bíi bàá mi gòkè ńlá yé instruct pé ó yá, gòkè síbẹ̀ yẹn, Babalọ́lá kó ń wá nílẹ̀.
Kíyẹn.
Torókè láyé wọn ló fi jẹ́ pé gbà tí fáńtì kọ̀lẹ́ ọ̀run bọ̀ wá sí kọ̀lẹ́ ayé kò sún òtẹ́ẹ̀lì.
Jọjọ́kọ rẹ.
Ilé àwọn bàá mi Mákindé ló sùn.
Ó wà níbẹ̀.
Làwọn náà máa fi ń fowókọ yìí bùgá.
Pé kí ni?
Ifá sùn lé àwa Mákindé lẹ̀.
Ó jẹun.
Bẹ́ẹ̀ ibi tí fati kálelúyà méje nílé àwọn bàbá mi ifá ń kálelúyà.
Ẹ pàrípà.
Tí n bá parọ́ kákòókò ẹnu mi ó má dùn lẹ́ẹ̀mẹ́ta. Òkàrè láyé mi ń wà ẹ́ torí pé awó ní rìgáàdì láyé àtijọ́ ló bí Awólọ́wọ̀ táyé sọdún kọ́ o.
N kò gbà ó.
Bẹ́ẹ̀ rí bàá mi Olúmídé Awólọ́wọ̀, ẹ béèrè wò. Torí jọ wọn bí bàá mi àgbà ọ̀rọ̀ ńlọ́lọ́hún ṣínà ayọ̀ fáwọn òbí wọn.
Ó parí.
Èédú ni wọ́n yẹ kọ́ kékeré sára ògiri family house wọn.
Èmi náà ń lọ.
Ẹni ọba lè ṣòro ayè kọ́ lọ ọbẹ̀ yóò rore tí mò ń wí ni wọ́n yẹ sọ wọ́n lólúwa ṣínà ayọ̀ mi.
Ó ti yé mi.
Torọ́ láàyà tí bàbá wa kan jẹ lọ́jà wọn náà mọ̀ pé yà ọ̀dà lára.
Ó dáa.
Làwọn náà bá bẹ̀rẹ̀ sí í kọ́ ọmọ ní afẹ́.
Lọ́nà wo?
Báyìí láti ń gbáyé ṣeun re, gun mọ́tò, kọ́lé, ṣe fàájì. Ló bí ó kọ wọn Kọ́mọláfẹ́ ọlá ìyá òun.
Ó mú yes.
Torẹ́ ni ọba mọ nǹkan lé tayọ òye ẹ̀dá bí ìwé, bí iṣẹ́, etc etc, abíbílì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ńláyé ń pè lámọ̀lé.
Ọ̀jọ̀gbọ́n.
Ìbéèrè àwọn ará Ẹ̀gbá pé Yẹmí Ṣòǹdélé yìí ṣá ńlá pèjà ikọ̀ bá mi Yẹmí Ṣòǹdé jìgàn àkàlà ìjọba Yes FM. Meanwhile, ńgbà dàda máa ń sá létí ìbẹ̀lẹ́wò ńlá àwọn àgbààgbà ara wẹ́ẹ̀bẹ̀ sí i pé wálé dàda má da àwọn òbí rẹ̀ sógùròdò.
Onípàtà. Ó dáa.
Ló bí wálé dàda ìlú mọ̀ kádì gúdùn.
Ó tán.
Torí bàá mi Yẹmí tákínyẹ níjà kínyẹmí. Torí tọ́lá ọ̀bá tóyè ni wọn ò ní í sọ.
Báwa.
Wọ́n ti wé ẹ̀ kí wọ́n tó gbé e jáde, ẹ confirm ẹ̀ lọ́dọ̀ Aláwìyé Federation. Ọjọ́ Sunday tí wọ́n bí bàá mi tántálá ńlògùn ń ṣe gíbèwé ọlá kiri.
N kò mọ yẹn o.
Làwọn òbí wọn yẹn sọ̀rọ̀ síra wọn létí.
Wọ́n wí.
Sunday Ògùnṣọ́lára máa sọmọ ẹ̀ ẹlẹ́jọ́ nú.
Ó parí.
Ló fi jẹ́ pé nú àwọn presenter tí lámbà ń bẹ lẹ́nu ẹ̀ ní Katsina tí ọmọ Adéjòjò wà.
Iyọ̀.
Mílíìkì kan, sardine kan, ṣúgà ló kùn ká epo tí àti búrẹ́dì.
Oúnjẹ.
Wò ń bẹ̀ yẹn ná èèyàn quality ṣú gbẹ̀ngbẹ̀ bàtà yahoo.